Aláròye máa wí o.
Ẹ má ṣe jẹ oúnjẹ tó bá ti lo ọjọ́ 3 nínú fìríìjì mọ́ o, ó léwu gidi. NAFDAC ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀. Ọ̀gá àgbà pátápátá fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ kan tó ń mójútó oúnjẹ jíjẹ àti oògùn lílò lórílẹ̀‐èdè Nàìjíríà, National Agency for Food and Drugs Administration and Control, NAFDAC, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè ti ṣèkìlọ̀ pàtàkì kan fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé wọn kò gbọ́dọ̀ fi ẹnu kan àwọn oúnjẹ gbogbo tí wọ́n bá ti gbé sínú fìríìjì fún ọjọ́ 3 mọ́, nítorí pé ó lè ṣèpalára gidi fún ìlera ara wọn lọ́jọ́ iwájú. Ó ní bí ẹni pé èèyàn ń ṣẹ́wọ́ síkú àìtọ́jọ́ ni béèyàn bá jẹ oúnjẹ tí wọ́n gbé sínú fìríìjì fún ọjọ́ 3, nítorí pé ikú àìtọ́jọ́, àrùn àìtóṣù ló máa padà ṣe onítọ̀hún. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 18 oṣù kẹfà yìí ló sọ̀rọ̀ ọ̀hún lásìkò ayẹyẹ àyájọ́ oúnjẹ lágbàáyé ti ọdún yìí, èyí tó wáyé nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Àtẹ̀jáde kan èyí tí alūkkóró ètò ìròyìn fàjọ náà, Ọ̀gbẹ́ni Ṣayọ̀ Akíntọ́lá fọwọ́ sí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní ọ̀gá àgbà àjọ náà ti ṣèkìlọ̀ pàtàkì fáwọn aráàlú orílẹ̀-èdè yìí pé kí wọ́n yéé jẹ oúnjẹ tí wọ́n bá ti gbé sínú fìríìjì fún ohun tó tó ọjọ́ 3, nítorí pé ìpalára gidi ló wà nínú rẹ̀. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé ọ̀gá àgbà àjọ NAFDAC orílẹ̀-èdè yìí rọ gbogbo aráàlú kí wọ́n jáwọ́ nínú jíjẹ oúnjẹ gbogbo tí wọ́n bá ti gbé sínú ẹ̀rọ amúnǹkan-tutù tí à ń pè ní fìríìjì tàbí fírísà fún bí ọjọ́ 3. Ó ṣeé ṣe kí àwọn kòkòrò àìrí, ìyẹn bacteria kọ̀ọ̀kan ti sá pamọ́ sínú irúfẹ́ oúnjẹ bẹ́ẹ̀, ó sì lè ṣàkóbá gidi fún ìlera àwọn aráàlú bí wọ́n bá jẹ ẹ́. Àkóbá náà sì lè padà já sí ikú fún ọ̀pọ̀ èèyàn bí wọn kò bá tètè rí ìtọ́jú gidi gbà nílé ìwòsàn. Ọ̀jọ̀gbọ́n Adéyẹyè ní ìdí pàtàkì táwọn ṣe ń ṣe ìpolongo yìí ni pé jíjẹ ojúlówó oúnjẹ gidi kì í ṣe fún ìlera àwọn aráàlú nìkan, ṣùgbọ́n ó ṣe pàtàkì púpọ̀ fún ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè lápapọ̀. Ó wáá rọ gbogbo èèyàn pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí kí èròǹgbà wọn lè wá sí ìmúṣẹ nípa fífòpin sí ikú àìtọ́jọ́ tó lè wáyé nídìí àwọn oúnjẹ tí kò bójúmu láàrin ìlú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.